Ẹ ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ah, Yorùbá bọ̀, wọ́n ní àṣìgbọ́ òkúkú tó àṣìwí, àṣìwí kẹ̀rẹ́ kò tó àṣìgbọ́. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lánàá, oríṣiríṣi reactions ni mo rí lórí nǹkan tí mo sọ lánàá. Mo wá lásìkò yìí lénìí láti wá yànnàná oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àhesọ, àwọn àsọbánu míì àti òótọ́ ọ̀rọ̀ tó wà nínú fídíò tí mo ṣe lánàá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ọ̀sán láwà yìí tó wà láwà yìí ní Nàìjíríà. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Tó bá ṣeé ṣe, ó súnmọ́ kí bàbá wa Olóyè Sunday Igboho káwọn náà bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Now lónìí, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀ wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ bàbá Gbàgede Ìmọ̀ tí ó yà yín lẹ́nu nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ṣi ọ̀rọ̀ yẹn gbọ́ àbí reaction mi, wọn ò get nǹkan tí mò ń try láti drive at. Ṣé rí bí mo ṣe wà yìí? Ohun tó wù mí jù, tó wù mí jù, tó wù mí jù, ó ní kí nǹkan dédé jíjọ́ kan báyìí, kí nǹkan rí pé à ń kíra wa happy independence àwa Yorùbá, kí dẹ̀ wà lóòótọ́ lóòótọ́ ní bóyá stadium ní o àbí ibikíbi tá a bá ti fẹ́ ṣe independence yẹn, kí nǹkan dẹ̀ rí kó jẹ́ ìṣẹ́ wa fún ilẹ̀ wa onanthem tí màá máa gbọ́. Inú kódà béèyàn bá gun ẹṣin nínú mi jọ yẹn kò lè kọsẹ̀, torí pé ńjọ́ náà ó ti dá mi lójú pé Yorùbá ti gba òmìnira. Bí Nàìjíríà ṣe gba òmìnira kúrò lọ́wọ́ àwọn British Empire, bẹ́ẹ̀ náà ni Yorùbá ṣe máa gba òmìnira kúrò nínú amalgamation Nàìjíríà. Lágbára Ọlọ́run máa ṣẹlẹ̀ lásìkò tiwa yìí ni. Ṣé wá rí, torí ìrònú tí mo ní yẹn, gbogbo nǹkan tí n bá rí pé ó fẹ́ tarnish image Yorùbá àbí gbogbo nǹkan tó máa fa ìfàsẹ́yìn fún achievement agitation yẹn, kì í ṣe nǹkan tó máa dùn mọ́ mi, kò ní dùn mọ́ mi rárá. Ìtara nǹkan tí mo kà tẹ́nìyẹn send sí mi, ìtara yẹn ló mú mi lánàá. Torí tọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ mi, tí mo bá ṣẹ̀, ẹ foríjì mi. Ìfẹ́ àfẹ́jù ni. Mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gan, Ọlọ́run dẹ̀ ráníyàn mi. Mo mà nífẹ̀ẹ́ Yorùbá o, mo mà nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o. Mi ì fẹ́ kí nǹkan kan kan ilẹ̀ yìí rárá. Mi ò sọ̀rọ̀ sí ẹnikẹ́ni o, mi ò dẹ̀ bú ẹ̀sìn kankan o, mi ò dẹ̀ ṣetán láti bú ẹ ní ẹ̀sìn kankan rárá, torí wípé a ò dá mi bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí pé ẹ ó ti bínú jù, ó ṣe kíní, mo block àwọn kan, like seriously, sincerely, torí pé kì í ṣe gbogbo ala ní làákàyè, kì í ṣe gbogbo ala ní làákàyè. Nǹkan táwọn kan sọ nínú comment tí n bá ti kà tí mo ti rí pé léyìí eléyìí ready láti tún da nǹkan rú sí ni, mò ń tẹ̀ straight fún un. Àmọ́ àwọn tí mo tẹ̀ sójú ẹ̀ lánàá, wọ́n á tó 15 tí mo block pátápátá kúrò ní channel mi, tí wọ́n wẹjú wọn lè rí channel mi wò mọ́. Mo block wọn, they are up to 15, torí jàgàjàgà tó ń kọ sínú comment, à ń jèkúrú kó tán láwo, ẹ̀yìn tó gbọ́wọ́ ẹ̀ sáwò. So mo ní láti block wọn kó mbẹ̀. Now, Mi ò dàgbà ju ẹni tó lè bẹ̀bẹ̀ lọ. Àwọn àgbààgbà pè mí lánàá, oríṣiríṣi àwọn pastors, pastors ló pè mí jù, oríṣiríṣi wọn. Wọ́n dẹ̀ fìdí ọ̀rọ̀ tí mo sọ múlẹ̀ pé ilé tàwọn náà oríṣiríṣi ló wà ńbẹ̀, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wà ńbẹ̀. Àìmọye àwọn tó kódà pásítọ̀ kan sọ pé pásítọ̀ làwọn, ṣùgbọ́n àwọn nìkan làwọn jẹ́ Christian ní ìdílé àwọn, pé àáfàá ńlá, àáfàá àgbà ó làwọn àbúrò àwọn tó kù, báwọn lè gbọ́n, àwọn ní first born mọ́mí àwọn, aláàjì ní daddy àwọn, aláàjì alájà ní mọ́mí àwọn, gbogbo àwọn àbúrò àwọn pátá àwọn àáfàá ńlá ńlá náà dà lẹ́nu, báwọn nìkan làwọn yà sí pásítọ̀. Wọn náà dẹ̀ disturb àwọn lé àwọn, wọn ní gbogbo àwọn làwọn jọ ń ṣe pọ̀. Ẹ̀wù tí Nàìjíríà bá fẹ́ gbá bọ́ọ̀lù, Nàìjíríà bá fẹ́ gbá bọ́ọ̀lù, ẹni tó ń gbé bọ́ọ̀lù lọ lè jẹ́ Yíbò, kẹ́ni tó máa páàsì fún jẹ́ Yorùbá, kẹ́ni tó máa lọ score bọ́ọ̀ yẹn kò jẹ́ Haúsá. Ó lè jẹ́ Muslim ló ń gbé bọ́ọ̀lù lọ, kó gbé fún Christian, kí Christian gbé fún ẹlẹ́sìn kan àbáláyé, kí ìyẹn lọ score. A kì í sọ pé ẹ rí bí Muslim yẹn ṣe ń gbé bọ́ọ̀lù lọ, a kì í sọ bẹ́ẹ̀. Ọmọ Nàìjíríà orúkọ yẹn la máa dá. Ta ló dẹ̀ represent Nàìjíríà? Bó ṣe yẹ káwa Yorùbá ṣe tí mo fẹ́ nìyẹn. Káwa wo kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀sìn. We are less concerned. Ohun tó kàn wá ni pé gbogbo ẹ̀sìn pátápátá la fẹ́ kó mọ́ra. Ó ní mò ń sọ lánàá pé ká kó gbogbo wa mọ́ra, kí gbogbo wa jọ ṣe pọ̀. Mo overreact, mo accept. Báwo làwọn Yorùbá ṣe máa ṣe kinní yẹn? Wọ́n á ṣe báyìí. Ẹ dáríjì mi, ẹ má bínú. Mo accept pé mo overreact. Ẹnìkan tiẹ̀ sọ fún mi pé bàbá Gbàgede dẹ̀ disappoint mi. N tó yẹ kẹ́ ẹ wá fi ṣe yẹ̀yẹ́, kẹ́ ẹ dẹ̀ gbàgbé ẹ̀ kò tọ̀ ni. Ó yẹ kí n wá fi tọ̀hún ṣe yẹ̀yẹ́ kí n dẹ̀ gbẹ́nu kó ń bẹ̀ ni. Bọ́sẹ̀ ní bó ṣe ká mi lára sí pé àwọn àáfàá sọ báyìí, ìwọ náà tún wá padà sọrú eléyìí. Tó bá rí kinní yẹn wá ní lóòótọ́ lóòótọ́ àwọn ò sọ fún yín. Tó ń ká mi lára nìyẹn. N tó yẹ ká máa ṣe ilẹ̀ Yorùbá ní kí gbogbo wa máa kóra wa mọ́ra, ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn. Pásítọ̀ kan pè mí lánàá, wọ́n ní ẹ kì í ṣẹ́jú anybody nígbà tó jẹ́ pé àwọn Fúlàní yẹn náà mùsùlùmí ni gbogbo wọn. Mùsùlùmí kọ́ ni Fúlàní tó ń pààyàn, mùsùlùmí kọ́. Torí pé àwọn Fúlàní ń gbé mùsùlùmí pa náà, àní wọ́n wọ mọ́ṣáláṣí gbéyàn ní last year, láàwẹ̀ last year, nínú àwọn brothers wa, kódà kan nu wọn wà tó jọlọ́pàá. Wọ́n kí irun mọ́ group tán, kí wọ́n kí ṣáì, wọ́n wá dúró pé káwọn kí tàràwí, irun olóko mẹ́wàá tá a máa ń kí nínú àwẹ̀ yẹn, wọ́n wá dúró pé káwọn kí. Ọ̀nà méjì ló wọ mọ́sálásí wọn. Fúlàní dẹ̀ gbọ̀tún àti wájú wọlé, wọ́n gbọ́nà méjèèjì wọlé sí wọn. Àwọn mẹ́ta náà bá mọ́sálásí ọkọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ. Mùsùlùmí sá ni wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé mọ́sálásí làwọn wọ̀ lọ. Wọ́n dẹ̀ lọ káwọn tó wà mọ́sálásí. Lórí ẹnì kọ̀ọ̀kan gba 2.5 million ẹnì kọ̀ọ̀kan, 500,000 bọ́ lọ́wọ́ tèmi sí. Mi lè gbàgbé. Mo ṣe máa sọ fáwọn èèyàn pé wọ́n ń ṣe Muslim. Kódà àwọn yẹn nìkan tó fà wọ́n lẹ́ni táwọn bá kírun kọ́ máa ń fún àwọn pa lórí ibi táwọn wà ní, tàbí kán ju àwọn gbóngbó lórí páwọn kírun. They are not Muslim. Ọ̀tá Ọlọ́run, ọ̀tá àwọn èèyàn ni wọ́n. Àwọn gangan lọ̀tá wa. Christian ń ṣọ̀tá mi, Muslim ń ṣọ̀tá mi, ẹlẹ́sìn kan àbáláyé ń ṣọ̀tá mi. Ẹ̀ tó jọ́ta mi báyìí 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 tó ní àwọn èèyàn mi ò ní rí gbígbà òní Fúlàní. Ìyẹn ni mo ní kí gbogbo wa jọ pinnu lẹ́mìí wa. Tó bá jẹ́ Christian ọ̀rẹ́ mi ní ẹ́, tó bá jẹ́ Muslim ọ̀rẹ́ mi ní ẹ́, tó bá jẹ́ oníṣẹ̀ṣe ọ̀rẹ́ mi ní ẹ́, ní tó ṣàkàn mi ni pé jẹ́ kí gbogbo wa ríra wa bí Yorùbá, kí gbogbo wa dẹ̀ jọ face common enemy tí í ṣe Fúlàní. Ìyẹn ni mò ń sọ lánàá. Tí n bá wá ti ṣe ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú mà, ẹ má bínú sà.
Dẹ̀ tún fẹ́ fi àsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ pè mí. Àwọn èèyàn nífẹ̀ẹ́ mi gan-an, mi ì mọ̀ o, mi ì mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi tó bẹ́ẹ̀. Kódà bàbá mi, bàbá Èkìtì, àwọn kan lọ sọ fún bàbá Èkìtì, speed ni bàbá Èkìtì fi pè mí láàárọ̀ yìí. Ó fi speed pè mí àti rushing. Bàbá Gbàgede, ẹgbọ́n gbogbo báyìí báyìí, wọ́n tẹ̀ express feelings wọn lé lórí. Inú mi dùn, gbogbo ẹ̀yin tẹ́ pè mí, ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ sà, mo dúpẹ́ mà. Mi ìbínú wà láì, mo fọlọ́run búra, kò sí tí anybody lè ṣe tí màá fi bínú, torí tí n bá bínú, mo ti fi future àwọn ọmọ mi bínú, àwọn táwọn yẹn náà máa bí, mo fi future wọn bínú. Àfi kó ní kálukú wa àgbọn ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi ká jọ gbé àgbọn yẹn. Ìbànújẹ́ kan ṣẹlẹ̀ ní program tí mo ṣe ń jẹta, ẹ̀yin èèyàn lè má fura, mo dẹ̀ expect kọ́pọ̀lọpọ̀ sọ̀rọ̀ sí i. Ẹ wo tó ṣẹlẹ̀ ń jẹta yẹn, kò tí ì kú òun brain mi. Màmá tó sọ pé òun bímọ sínú igbó, tó tún wá gbé ọmọ yẹn wá fún ẹlẹ́rìí ká tún rí tẹ́ni tó gbẹ̀bí fún náà tún jẹ́rìí wípé òun tóun gbẹ̀bí fún rè, àdá lòun fi gé ibi ọmọ. Bí mo ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ò kú òun brain mi. Ẹ wo irú ìnira ẹni yẹn láì ṣe pé kò lówó ẹ̀ lọ́wọ́ láti lọ sọ́spítù. Gbogbo aráàlú ti sá kúrò nílùú, wọ́n sá wọnú igbó. Ọmọ wa mú aláboyún tó sá wọnú igbó, ó wá di tó bímọ sínú igbó, wọ́n wá sọ inú igbó dọ́spítù. Tóbìnrin yẹn bá kú ńkọ́? Tó bá lọ ní complicated labour, tó bá kú ńkọ́? Wọ́n spanner loss fún Yorùbá. Obìnrin yẹn rèé, ọmọ tó bí tán gbẹ̀bí fún ní nínú lọ́wọ́ ẹ̀ yẹn. Nínú fídíò tí mo ṣó ń jẹta, kò sí bí mo ṣe lè rántí wúmà yìí, ó sì bà mí ló jẹ́ dìísìn. Kí ni solution táwa Yorùbá fẹ́ wá? Urgent solution pàápàá must be provided. Ọ̀rọ̀ yìí ò ṣe gbọ́. Tá a bá gbọ́ táwọn méjèèjì yẹn sọ, ìyá tó gbẹ̀bí fún sọ pé nígbà tó ó lóun ti òun ti deliver, ó ti deliver láyọ̀, obìnrin yẹn ti bímọ láyọ̀, ṣùgbọ́n ó kú kí bí ọmọ jábọ́. Ẹ worú ìnira tí Fúlàní kó báwọn èèyàn wa, ẹ worú ìnira yẹn. Ah, that is insurgents of highest order sí Yorùbá. Ìgbésùmọ̀mí tó ga ni, ó dẹ̀ jẹ́ cheating tó ga lórí wa. Tẹ́mi bá jẹ́ governor state tí nǹkan yìí ti ṣẹlẹ̀, tí mo gbọ́rù nǹkan tí wọ́n sọ yẹn, tí mo dẹ̀ fojú ara mi wo fídíò yẹn, believe you me sincerely, máa lẹ́sẹ̀kẹsẹ̀ máa wá solution sọ̀rọ̀ Fúlàní, máa mọ nǹkan tí màá ṣe. This singular act, ó ti tó lọ́tọ̀ fún governor kan láti resign, kó pass vote of no confidence síra ẹ̀. Ètò ààbò yẹn mẹ́hẹ. Kò sí solution sọ̀rọ̀ àwa Yorùbá ju pé we must, must ni mo sọ, we must exit from this country. That is the only solution sọ̀rọ̀ wa. Otherwise, bá ti ṣe máa kígbe láti January to December in the next 100 years rè, tí Fúlàní dẹ̀ máa sọra wọn di tọ́ọ̀gì tó máa máa gba ribiribi lọ́wọ́ wa. Bó ṣe máa máa lọ rèé o. Bíbélì ní bó ti ṣe wà láti kọ́ ṣe ni ó bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Bí ó ti máa rí rèé o, tá a bá tètè wá nǹkan ṣe sí i. Tí bá rántí woman yẹn, ibi tó ń gbà lọ lára mi ò dáa. Kódà reaction mi lánàá, ìkanra tí woman yìí wà bẹ́ẹ̀, wọ́n tọ́ ní nǹkan tó yẹ ká máa dù. Gbàtà láboyún gbé oyún wọnú igbó tó lọ sápamọ́ sí, what about anything bá ṣẹlẹ̀ ní igbó yẹn? Then nígbà tó ń rọbí yẹn, Tí nǹkan kan bá ṣẹlẹ̀ táwọn tó kù sá lọ ń kọ́? Tí bíbí obìnrin yẹn bá lọ wà complicated, ẹni tí ẹni gbéyàwó ẹ̀ lọ hospital, ìyàwó kú sọ̀hún toyúntoyún, ká tó wá sọ pé tó fẹ́ bímọ sínú igbó. Ẹni gbéyàwó lọ sí the best hospital, ìyàwó ẹ̀ kú sí. Obìnrin tó lọ the best hospital láti lọ bímọ, nígbà míì wọn a máa kú sí, ká tó wá sọ pé inú igbó, inú igbó lobìnrin kan wá lọ bímọ sí. Ẹ wo orú chance tí wọ́n chance àwa Yorùbá nílùú wọn ní o, kì í ṣẹlẹ̀ Haúsá o, ìlú bàbá wọn tí wọ́n forí wọn sọlẹ̀ sí. Wọ́n sọ ìlú di aláìlègbé nírọ̀rùn mọ́. Àwa wá dúró síbẹ̀, a máa bára wa jà. Yorùbá, kì í ṣàsìkò tá a máa bára wa jà rèé. Mi ì bá ẹnikẹ́ni jà o, mi ì dẹ̀ bínú sí anybody. Tí mò ń gbìyànjú láti sọ ni pé àwa Yorùbá báyìí la nídìí nísìn ìfọwọ́sowọ́pọ̀. Lágbára Ọlọ́run, gbogbo ẹni bá ti sọ pé òun ò ní bá Yorùbá fọwọ́sowọ́pọ̀, òun ò ní fọwọ́sowọ́pọ̀ mọ́kùnrin tẹ́ ń wo ìtàn pé Sunday Igboho, irú ẹni bẹ́ẹ̀, ṣé kí n sọ pé àní gba Yorùbá Nation lójú ẹ̀? Gbogbo ẹni bá sọ pé àní kó bàjẹ́ fún Yorùbá lóhùn dúró títẹ́ ẹ̀, ọlọ́mọ bó ṣe máa sọ̀rọ̀ wọn, torí pé a lè máa bá lọ báyìí. Ọ̀tọ̀ làwọn tó gba gbọ́múlé látà, ọ̀tọ̀ làwọn tó gba loan tí wọ́n fi dáko, tí Fúlàní lọ́bẹ̀ tó jẹ́ bá. Ẹ wo àwọn fídíò tá a ṣò ń jẹ tàṣẹ. Ọ̀tọ̀ ní case pé wọ́n foko jẹ kó wọn, wọ́n fẹ́ràn jẹ kó. Ọ̀tọ̀ ní case ẹ̀ tó lọ bímọ sínú igbó. That particular case, ó fọ́. Tí n bá ti rántí, mo rántí lóru, mo sáré dìde jókòó nígbà kí ni ká ti gbọ́. Woman, how lucky are you? The woman is very lucky. Tí nǹkan kan bá ṣe inú igbó yẹn ń kọ́ àdá àbí nǹkan kan nìyá tó wà lẹ́gbẹ̀ẹ́ tó sọ̀rọ̀ nìyẹn lòun fi gba ìbí, ló fi gba ìbí, gé ibi ọmọ, umbilical cord. In that process, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn tàbó ṣe yẹ nǹkan, àwọn injustice ló yẹ káwa Yorùbá máa fight. Òun ló yẹ kó jẹ́ rònú wa, òun ló yẹ ká máa wò pé kí ni urgent solution sí problem yìí. Tá a bá wá láwọn tó lẹ́sẹ̀ nu wa, kí wọ́n mú àwọn clip yìí lọ sọ́dọ̀ àwọn state governors, àwọn ìlú tó even kì í ṣe ìlú tó ti ṣẹlẹ̀ nìkan, state governors ilẹ̀ Yorùbá, kó ní kálukú mú àwọn clip yẹn lọ síbẹ̀. Ẹsẹ̀ wo tó ṣẹlẹ̀ tó yẹ kó máa lọ báyìí? Ẹ̀dẹ̀ ń ṣe olórí lé wa lórí. Is there no solution? Ká tó ráwọn tó tún máa gé àwọn clip yẹn tó máa mú lọ s'Aso Rock lọ bá Tinubu. Bàbá, ẹ̀yin lẹ wà nípò, ẹ pé àwọn ọlọ́pàá, ẹ pé àwọn army, ẹ ní kí wọ́n lọ sílẹ̀ Yorùbá kó lọ deliver àwọn Yorùbá. Ẹ rò pé the way táwọn army wa fi ń ya wọlé Haúsá, tí wọ́n bá ya bo ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan ṣo péré pé ókè o, wọ́n mú láti Ìbàdàn, wọ́n mú lọ́yọ̀ọ́, wọ́n mú gbogbo ilẹ̀ Yorùbá, káwọn army wa ya bo bẹ̀, kí wọ́n lè èsì máwọn local security outfit táwa náà nílẹ̀ Yorùbá, Àmọ̀tẹ́kùn, Trace, ẹ̀ So-Safe àti nǹkan kan bẹ́ẹ̀, kán lè èsì mọ́ wọn, kọ́ wá káwọn ọlọ́pàá lẹ́yìn, kọ́ wá kọjá sáré sínú àwọn ọgbìn inú. Ẹ wo gbogbo reserve ta nìyẹn, gbogbo bẹ́ẹ̀ ní Fúlàní wà kiri. Kọ́ wá kọjá sáwọn gbó reserve yẹn káàkiri. Tó bá ṣe tsunami yẹn lẹ́ẹ̀kan, Fúlàní yọ̀lẹ́ débẹ̀. Tó bá ṣe tsunami yẹn lẹ́ẹ̀kan péré tí wọ́n kó wọn bìbà wà láì, wọ́n sá lọ, wọ́n sá kàbàkàbà, ìfà wọ́n máa sá kó lẹ̀ Yorùbá ni. Wọ́n ò láìkí ibi tó bá ti ń dà wọ́n láàmú, wọ́n á méré kó lẹ̀ Yorùbá ni. But governor wo ló ṣetán láti help wa? Mr President ńkọ́? Ẹ lo executive order yín, ẹ pa. You are the commander in chief of the forces. Then kí làwa Yorùbá gan ń ṣe fúnra wa láti gbára wa lẹ̀? Ojoojúmọ́ làárọ̀ àwọn kan tó ń display oògùn lórí social media. Àwa lára bá ògbóni, àwa ní kinní kan, àwọn yẹn wà ń bẹ̀.
Ojoojúmọ́ là ń ráwọn pásítọ̀ tó ń fi scripture sọ̀rọ̀, àwọn yẹn náà wà ń bẹ̀. À ń ráwọn àfáà jìnkẹ̀jìnkẹ̀, àwọn àfáà ńláńlá tó ń fi Kùránì jagun, àwọn yẹn náà wà ń bẹ̀. Àtúnṣe wà ń pariwo pé yà ń jẹ wá lẹ̀ Yorùbá. Kí làwọn yẹn ń ṣe? Instrument ni wọ́n. Ara nǹkan tí mò ń sọ nìyẹn, ní tèmi jìjàdù nìyẹn. Kí ló dé tí gbogbo àwọn yẹn ò papọ̀? Kálágbára tìbílẹ̀ kò má gbára ẹ̀ wá. Alágbára nú Bíbélì, Bíbélì ló mọ̀ fi jà, Sáàmù ló àbí kò sí ṣẹ́gun nú Bíbélì ni. Ṣe báwọn Sáàmù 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 wà tí wọ́n lè kà lọ́tà lórí? Kí yẹn náà mú tiẹ̀ wá, káwọn àfa ìyẹn tiẹ̀ pọ̀ bíbà. Àwọn tẹ́lẹ̀ kà tó bá dojú ogun le tán, àṣírí ẹ̀ wà nù Quran. Káwọn àfa, pásítọ̀ àti oníṣẹ̀ṣe, kí gbogbo wọn oníkálukú wá submit ògùn agbára tó ní. Oníkálukú submit agbára ẹ̀ pé ṣáwọn Fúlàní ó ti di dandan sẹ́, àní wọ́n gbọ́dọ̀ fìlú wálẹ̀ sẹ́. Tá a bá ṣe bẹ́ẹ̀, a máa yé pé gọ́fìmẹ̀ntì kò sí tó kà wá àti gọ́fìmẹ̀ntì. Nígbà Ọlọ́run ti ṣe táwọn ò jápa táwa Nàìjíríà, dandan ni ká ṣe bẹ́ẹ̀. Tí a bá tí ready láti take the bull by the horn, àwa Yorùbá tá a ṣe retí ìjọba, ìjọba gbowó lé wa lórí, wọn ò ní interest o. Bọ́dún 4 bá pé ní ìsàn ti lo méjì, bá di méèsì á pé méjì, á kú méjì. Ẹ má jẹ́ tọ̀ yìí láti next year, tó bá ti pé mẹ́ta láti May next year, ẹ tún bẹ̀rẹ̀ sí nínú wọn, wọ́n máa parade ẹnu ọ̀nà wa. Ìgbà náà wọ́n máa bá wa kiri ẹ̀pà, ẹni máa ń kiri ẹ̀pà nù wa. Ìgbà náà wọ́n máa bá yín jàmàlà ní búkà kẹ́lẹ́ rò para wọn ní. Ìgbà ẹlẹ́ máa ní táwọn máa bá yín máa fún wọn scholarship òfò kan tí ó ní mínì àti rírú ẹ̀rí dáadáa. Ẹ máa rí tí wọ́n máa jẹ bọ̀ọ̀lì láàrin street, ṣùgbọ́n tó bá ti gba tó fẹ́ gbà lọ́wọ́ yín, ọ̀rọ̀ yàtọ̀ sí voice tó fẹ́ gba pátá di ọmọge. Kò sí lè rí tí ò ní ṣe fọ́bìnrin yẹn tán. You are my sugar, you are my honey, you are my Toronto, you are my Jamaica. Ìyẹn ẹjọ́ rí tó fẹ́ rí tán, ó ti kọ́ máa kọ́ kí yẹn máa pè é. Ìyẹn dẹ̀ ló wá máa fi fóònù pè kiri sí toró ti gba tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn olóṣèlú ṣe ń ṣe wá, wọ́n ti study wa gan. Ìṣòro ló délẹ̀ yìí sí wọn ní threat. Tó wá ń dùn mí, tó ń dùn mí ni pé ká nípa wa Yorùbá ká ní làákàyè, ká cooperate ni. Bólóṣèlú kan bá dé, ní tó yẹ ká máa rí fáàsì ni ẹ pé ṣé ó gbọ́ gbogbo ìyà tó jẹ́ Yorùbá, kí lẹ ti bá wa ṣe sí? Ká má kí ẹ lórí owó wọn, ṣùgbọ́n ti mọ̀ wá mú wọ́n dídì dẹ sápá sí wa ní àṣẹ nìkan á ní pìtìpìtì ti bá wọn ṣe ní sápá yẹn ti go viral, ó ti di national entity. Ó tọ́ ni, pìtìpìtì ti bá everybody. Wọ́n máa ń gbé rice dé nísìn àti àlùbọ́sà. Àwọn èèyàn ti gbàgbé gbogbo ìṣòro tó ń níbọ̀ látijọ́ yìí. Àgàgà kan tó wá rí tí wọ́n rí gbogbo ìṣe 1,000 tuntun, ìtòwé láwà ní ìtò dúró, ìtò ṣe kìíní tí 1,000 yẹn ń kọ kùnùkùnù tó jẹ́ tuntun ọ̀tọ́ọ̀sì bí àṣàkàmọ̀ tí wọ́n fi lé lórí. Kódà bẹ́ẹ̀ fa àwọn láṣọ wọn ṣépè fún yín pé ṣó gbádùn eléyìí tí mo rí àṣebẹ̀ pọ́ọ̀tù kan. Wọ́n ti wá gbàgbé pé ìyà ọdún 4 làwọn fẹ́ gbà yẹn. Nǹkan bá ṣe yín, wọn ní bá yín dá sí, ó ní wọ́n ṣe dá sí fún wa yìí. Wọ́n ìbátà náà bá gbára ó pẹ̀lú nǹkan tí Trump kọ tá a kà lánàá, ó pẹ̀lú nǹkan tó kọ. Ó ti láwa la máa ó ní àwa fúnra wa ní ká gbèjà ara wa. Tó ní kálukú bá cooperate papọ̀, tá a fèsì Fúlàní yẹn one time, once and for all, á padà ṣẹ́gun yẹn. Ó ní Ìgbòho fẹ́ ṣe ní 2021 tó gbégbèsè táwọn fìjọba Fúlàní rí pé bákùnrin yẹn lọ yìí, àfi ká tètè ṣẹ̀rí ẹ o. Àwa tún tí rẹ̀ lómi mọ̀ lẹ́yìn Ìgbòho, àtúntì rí kẹ́lòmíì bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ mọ̀. Tó bá jẹ́ kó má gé ẹsẹ̀ Ìgbòho ni, kó má kọ́ ọ̀bọ̀ ẹ̀ ni, kó fi Ìgbòho lẹ̀ bẹ́ẹ̀ yẹn ọ̀ tipẹ́tipẹ́. Ẹ̀rí tó ti ṣe ní kí gọ̀ngàn, ẹ̀rí tó sáré kàbàkàbà Because wọ́n rí agbára Yorùbá. Á mà ṣe o. Then we were so cooperate. Àwọn àgbààgbà tí ò cooperate mọ́ wa ṣáà tí ẹ̀ mọ̀ kán cooperate ṣá. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́, we knew what we wanted then. Àmọ́ ń tá a fẹ́, ọ̀dọ́ dẹ̀ ṣetán láti kú sí torí pa àrí very good coordinator, ààrẹ ni tó volunteer ara ẹ̀. Ṣùgbọ́n torí pé agbára káká ó wà lọ́wọ́ Fúlàní, wọ́n lo agbára ìjọba, wọ́n fi dá Yorùbá lọ́wọ́ kọ́. Tó wá dùn mí ni pé gbogbo àwọn tó wá wà nípò òṣèlú àtàwọn tó wà nípò, they kept quiet, nobody. Kódà àwọn míì tiẹ̀ tó ń rí wọ́n tó ń rí Ìgbòho bí èèyàn burúkú. Ojú ti wá là ń sìn nítorí ọmọkùnrin yẹn sọ ńgbà yẹn, ewu tó ṣẹlẹ̀ sí, ewu tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn gbèríko wa tó yẹ kó by now, ó yẹ kó dásìkò ọ̀gbẹlẹ̀, ó yẹ kó oúnjẹ ti máa wọlé wá láti gbèríko, kí gbogbo nǹkan ti iṣu, àgbàdo, ráìsì, nǹkan kan yẹ kó ti máa wọlé wá láti abúlé lẹ́yìn Haúsá, lẹ́yìn oúnjẹ Haúsá. Tẹ́lẹ̀ oúnjẹ rodo Yorùbá mélòó ló wọlé lé lọ́dún yìí? Ń bọ̀ ẹ ti fẹ́ rí. Fúlàní ti pa gbogbo Yorùbá tó yẹ kó ṣoko tán. Oúnjẹ Yorùbá mélòó lẹ́ni tó wọlé nígbà yẹn? Rodo Haúsá ló máa kọ́ wọlé torí fertilizer làwọn fi ń gbìn. Ìdẹ́ ta kò ń ta rárá. Ṣùgbọ́n kó rodo Yorùbá tó jẹ́ natural ni, tó bá ti dé, rodo Haúsá wọlé, ẹ̀ tún gbọ́ mọ́, torí pé ẹ̀kúnwọ́ rodo Yorùbá, kódà ẹ fẹ́ fa pẹ̀rẹ̀ tòmátò kan sí tán kó tó yé ta. Ẹ̀kúnwọ́ kan lásán báyìí, ó ti Ọlọ́run ló mọ iye tòmátò tá a máa lò sí. Ṣùgbọ́n rodo Haúsá, bí ó ti tóbi gbàǹgbà gbàǹgbà rẹ̀, kò ní ta. Kódà ẹ lè jẹ́ lásán, ẹ lè mọ̀ pé ń jẹ rodo, torí pé fertilizer ni tiwọn, natural ni tiwa. Wọ́n ti wá pa gbogbo àwọn Yorùbá wa tán mọ́kò. Àwọn yòó olóko wa, àwọn tí wọ́n pa, wọ́n fẹ́ràn jẹ gbogbo oko wọn. A dẹ̀ ń wò, a rò pé nǹkan yẹn normal. Olóṣèlú tí ò bá wá dá sínsìn, lẹ́yìn ọdún 4, wọ́n ti mọ̀ pé súfà yóò ní wá. Wàláì, wọ́n máa study couples, wọ́n máa study bọ́kùnrin ṣe ń ṣe fóbìnrin gan. Ẹ máa sọ Yorùbá ní atọ́nidó kan kò ní tọ́nidó lẹ́ẹ̀mejì. Bàbá fallacious statement. Atọ́nidó lè tóbìnrin dán lẹ́ẹ̀mẹ́fà, tóbìnrin yẹn bá gọ̀, tó bá mọ̀ fi sí lórí gan, tó ṣe tàkọ́kọ́, tó disappoint ẹ̀, tó bá tó lóbi ọmọ ẹ̀ tó ti fine padà, òkè ìbẹ́ni kó lọ sugar coat fún ni. Kódà ó lè ra gbogbo food co fún, ó lè ra gbogbo just right fún. Tó bá tún ti gba pátá díẹ̀, ó tún ṣe kìsàlù. Bẹ́ẹ̀ ni bó lóṣèlú ṣe máa ń ṣe wá gangan nìyẹn. By time tó fẹ́ gba mandate wa lọ́wọ́ wa yẹn, kò sí tán ní ṣe fún wa tán. Dino Melaye, Abẹ́òkúta ló kù kò kiri ẹ̀pà wa. Olókọ́ bẹ̀rẹ̀ kínní yẹn, owó àtayọ̀ fáyọ̀ ṣe. Wọn á jókòó búkà, wọn á máa jẹ bọ́ọ̀lì, wọn á máa jẹ kínní. Àwọn èèyàn náà wá pé tí wọ́n nífẹ̀ẹ́ wa gan, ẹ̀wẹ̀ wọ́n bá wa jẹun. Àwọn àgbọ̀gbọ́ o, àgbọ̀ àwọn èèyàn gbọ́ o. Olóṣèlú ya wèrè gan, mọ̀ wá mú gan. Ẹ wá máa torí ẹ̀ náà, ẹ máa torí ẹ̀ vote fún wọn, inú ya máa dùn. Abẹ́ẹ̀rí ẹ ti wọ́n bá wa. Obìnrin kan dé àkàrà, Fáyọ̀ṣe jókòó tì, ó bá mú àkàrà. Wọn ló máa ṣe o. Olóṣèlú wọ́n máa mọ̀ wá mú o. Àfi káwa Yorùbá ká get ara wa, ká get act wa together, ká mọ kí la fẹ́, ká mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ká mọ kí ni solution sí problem wa. The first thing is for you to identify a problem. Tẹ́ bá ti identify a problem, then solution ló kù. How are you going to tackle it? Àti identify problem pé Yorùbá, Fúlàní ni problem. Ó ní mò ń sọ lánàá, Muslim kọ́ ni problem wa, Christian kọ́ ni problem wa, oníṣẹ̀ṣe kọ́ ni problem wa, Fúlàní ni problem wa. We are all Yorùbás. Let us join us together, let us fight our common enemy. Ẹ̀yin náà rí i pé a máa ṣàṣeyọrí. Everybody la fẹ́ bá ṣe, everybody la need. I need gbogbo oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, I need gbogbo Muslim ilẹ̀ Yorùbá, I need gbogbo Christian ilẹ̀ Yorùbá. Let everybody come together and let us think What is the solution? Kí la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rọ́nà àbáyọ? Káwọn obìnrin wa kọ́ yé bímọ sínú igbó mọ́, kí wọ́n yé disvirgin àwọn obìnrin wa, àwọn idiot, àwọn Fúlàní yẹn. Look at them. Kọ́ yé bá àwọn obìnrin wa sùn mọ́, kọ́ yé jí wa léèyàn gbé mọ́, kọ́ yé gba ransom lọ́wọ́ wa mọ́. Kí ni solution? The solution is every one of us to come together. Agbára tó ní kálukú bá ní, ká submit ẹ̀, ká jọ ready, kó ní kálukú ready pé mo fẹ́ jà fún ìran mi, mo fẹ́ jà fún ọmọ mi. But who is to bell the cat? Ta ló ready? Ta ló ṣe tán? Ọlọ́dẹ kẹwàá àjàjà rí ẹnìkan. Ó yẹ sọ fún mi, láti ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgbòho ti ṣẹlẹ̀, ta la tó rí tó dìde? Kódà ẹni wọ́n fi já Ààrẹ Ọ̀nà Kakanfò tó dìde, wọ́n múra òṣèlú kiri ni, kò sí tó kàn kó sáà máa gbóró sọ̀rọ̀ ẹ̀ kó máa kò sí àwọn ò ráyè. Àwọn ọba wa náà, ọba OPP lọ́dọ́dà, ọba ṣàwámà, àbí kí á pa àwọn ti lọ ìlú òyìnbó kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, ẹ kàn máa rí wọn lórí social media, a kàn máa ṣàkọ ọba. Wọ́n fi territory wọn tán jọba sílẹ̀, nítorí ẹ̀kú tán fi ń tẹ ọba lé wa lórí nìyẹn. They are not concerned about what is happening. Nífẹ̀ẹ́ lọ bí gbogbo àwọn ọba wa léèrè pátá pé tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, tó ń ṣẹlẹ̀ sáwọn Yorùbá tẹ̀ ń gbọ́ fáànì njó tí ẹ̀mí yín lẹ́mìí wò náà. Ọba mélòó ló ríro? Ọba mélòó ló mọ̀ pé nǹkan ṣẹlẹ̀? Ẹ sọ fún wa pé ọba mélòó ló ríro? Ọba mélòó ló mọ̀ pé nǹkan ṣẹlẹ̀? They don't care. Ọba fẹ́ pa gbogbo àwọn tó ń govern lé lórí. They are less concerned. Eléyìí tó kàn wọ́n ó làwa tá a jẹ́ mẹ̀kúnnù, tá a jára lù, làwa ṣe gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Ẹni tí ò lè máa hate wa, káwa náà tó máa hate ara wa. Ẹni tí ò gbọ́dọ̀ máa fìyà jẹ wa, káwa náà tó máa fìyà jẹra wa. They are daring us, they are challenging our authority. Ṣùgbọ́n tí gbogbo wa bá cooperate as Yorùbá, a lè move mountain. Orí Olúmọ a lè ṣí ní Dubai tí gbogbo wa bá cooperate. Cooperation yẹn gangan ni mò ń sọ ń pa ẹ̀. Mi ò tó bẹ́ẹ̀ kí n bú ẹnikẹ́ni. Nǹkan tí mò ń sọ ni pé ẹ jẹ́ kí gbogbo òrònú Yorùbá papọ̀, kájọ fi sí pé wọn ò bí ẹnìkan kúkó dé kó lóun wá campaign fún wa. Ìyẹn ti stop. Ohun tá a fẹ́ òun ni a fẹ́ gba òmìnira kó lọ́dọ̀ Fúlàní. Àbá Fúlàní ṣe mọ́sẹ́ àsí lábẹ́ wọn, wọn kàn lè dé kán gbàlú wa lọ. Àní wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ invade the territory yẹn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ bẹ̀. Ó di káwọn èèyàn máa sá kíjokíjo. Are we fools? Ìyẹn lásán jẹ́ nǹkan tó ń bug mi lọ́tọ̀. Ìyẹn lásán jẹ́ nǹkan tó ń bug mi lọ́tọ̀ pé, when are we going to get it right? Ẹ wo, if we don't take the bull by the horn, tá a bá ṣe nǹkan sí i, mo fọlọ́run búra, in the next 10 years, in the next 100 years, bó ṣe máa máa lọ nílẹ̀ Yorùbá ni o. Bí Fúlàní ṣe máa máa ride wa ni. Wọ́n ti rí wa bí sùfàyò. Àwọn Haúsá sì wọ́n ti ń get ara wọn, àwọn Yíbò ti ń prepare ara wọn. Àwa Yorùbá dúró síbẹ̀, ọ̀tẹ̀ là ń dì kiri. We just have to come out of our slumber. We need to wake up. Àfi ká dìde, ká jí lójú oorun. Group kan olóhùn Yorùbá jí má sùn. Àfi ká jí ká má tó gbé débi pa sùn. This is the right time. Àsìkò ní fún wa láti ṣe tó tọ́. Lánàá sọ fún wa nípa ẹ tiẹ̀ kí n tó lọ bẹ̀, ẹ jẹ́ kí n dúpẹ́. Yes, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àyìn ọmọ Yorùbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ ń wò mí. Bẹ́ẹ̀ mi tẹ́ ṣe ń sọ̀rọ̀ bí lánàá, àṣẹ nìkan ti send 200,000 s'account tank Sunday owó sí fún Christiana. Ṣá lọ́rọ̀ kan mo ń bá wa sọ̀rọ̀ yìí, mo ti gba 1,025,000, 1,025,000. Owó yẹn ti wọ́n, the first 1 million ó wọ̀ ní òru mọ́jú. So àti rí the first 1 million báyìí out of 15. Ọmọ yẹn dẹ̀ ní ó ní less than 45 days to go, just less than 45 days to go. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí so far, mo dúpẹ́ o, ẹ ṣeun o. Nísinsìnyí lórí ìjókòó yìí, Máa transfer the first 1 million sí account bàbá ọmọ yẹn. Ẹ máa transfer the first 1 million. Gbogbo èrò ọkàn mi, kódà mo sọ fún níjọ́ tá a jọ ríra, mo sọ fún gbogbo ní ká tó ní 2 weeks rèé, lágbára Ọlọ́run, ẹ máa gbé ọmọ yẹn lọ. Kọ́sì kan tí mò ń rò tẹ́lẹ̀ ni pé báwọn èèyàn ṣe sáré mọ́ ti surprise, màá rí pé wọ́n á sáré mọ́ ilé náà bẹ́ẹ̀. But I can't force anybody. In tó bá bá lọ́wọ́ ẹnikẹ́ni, mark you, this is January. Then àwọn ará Amẹ́ríkà, wọn ò rójú ráyè ara wọn débi wọ́n á rójú ráyè tèèyàn. Nínú bí 100 followers tí mo ní, nínú bí 100% followers tí mo ní lamẹ́ríkà, mo mọ̀ pé bóyá ló máa tó 40 tó máa ráyè tèmi báyìí, torí pìtìpìtì tí Donald Trump kó wọlé tó bá everybody. Ọlọ́run má ṣàṣàánú wa. Mo ṣá mọ̀ pé we must succeed. A máa succeed lágbára Ọlọ́run. Yorùbá máa kúrò ní ẹni tí wọ́n ń tì kiri bí ọmọ lanke. We are getting our own country, we are getting it right. Tá a bá gba country wá sí, ta ló ń jẹ́ Donald Trump? Bóyá ó máa máa wá kí wa pàápàá, tá a máa máa ṣe sọ fún pé ṣì dúró sí bọ́dà náà ṣáà lè ṣọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀ ni. Táwọn Amẹ́ríkà náà máa máa gba, tó máa máa gba físà, máa dọ̀ tìkẹ̀tìkẹ̀ fún àwọn fẹ́ wálẹ̀ Yorùbá. Ọlọ́run lè ṣe tá a bá rí ìlú àgbà pé ká tó mọ ohun tó ṣẹlẹ̀, if we get it right. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí. Ẹ àti make the first 1 million landmark. Well, ẹ̀dá ò láròpin. Ọmọ náà sáṣì mí, kò tí kú. Oúnjẹ nìkan, kò tí ẹ̀ jẹun, mi gbọ́dọ̀ tàn yìí, kò jẹun rárá. Wọ́n máa ń fún liquid mu. Wọ́n ní kó máa fún, kó máa fi ògì sí, kó máa fi mílìkì sí ògì kí wọ́n máa fi fún mu. Ó ń gba fídà yẹn, ó ń gba. Mi ìfẹ́ máa ń sọ̀rọ̀ lórí ọmọ yẹn rárá. Mi ó máa ń bà mí nínú jẹ́, bọ́ àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa lówó, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Tó bá pé why not, lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n tètè gbẹ́rù. Tá a bá dẹ̀ rẹ́ni tó fẹ́ yàn wá ń bẹ̀, tó máa ní bàbá gbàgede má tọrọ owó mọ́, má worry, mo ready láti gbé trip wọn. Ah ah, ẹsẹ̀kẹsẹ̀ inú mi á ti dùn pa kí àmọ́ àti dọ́dọ̀ wọ́n yáyá nọ́mbà tó fẹ́ lọ rè ó yá ẹ fẹ́ màdé connect wọn, wọ́n á lè bá wa sponsor wọn lọ. Ẹ jọ, bàbá rẹ̀ tó lè ṣe bẹ́ẹ̀. Bàbá dẹ̀ rẹ̀ tó fẹ́ connect wa máwọn elite tí wọ́n lè sponsor àwọn ẹni yìí, why not? Débi pé kọ́mọ yẹn tiẹ̀ má lè kú, inú mi á dùn. Ẹ ṣeun o. That is that about that. Now, lórí deportation or no deportation, Nàìjíríà ti sọ̀rọ̀ lánàá. Lánàá mò ń bi Àbíkẹ́ Dábírí léèrè lánàá pé ṣé ẹ ready láti gba àwọn tí wọ́n náà fẹ́ deport? Kí ni preparation yín fún wọn? Are you people ready for them? But to my dismay, gas ni mo kàn déédéé rí write off ní straight wípé Nigeria government ti prepare full láti welcome àwọn tí Donald Trump tó bá deport wá sílé. Nínú Sahara Reporter, Nigeria prepare to welcome migrants deported from US by Trump administration, says NIDCOM. Abdulrahman Balogun, Director of Media and Corporate Affairs at NIDCOM, NIDCOM.com, àbí kí náà wọ́n yẹn jẹ́, confirmed the government preparedness during a statement on Tuesday evening. The federal government of Nigeria is ready to support and welcome any Nigerians deported from the United States, according to the Nigeria in Diaspora Commission. Okay, NIDCOM, Nigeria in Diaspora Commission. Abdulrahman Balogun, Director of Media and Corporate Affairs at NIDCOM, confirmed the government's preparedness during a statement on Tuesday evening. Balogun explained that the Ministry of Foreign Affairs is responsible for overseeing the return of deported nationals, ensuring their safe reintegration. Vanguard report that the federal government has established an interagency committee To manage the process, facilitating necessary arrangement for Nigeria who may face deportation, Balogun said. The federal government has formed an interagency committee made up of representatives from the Ministry of Foreign Affairs, NIDCOM, the Ministry of Humanitarian Affairs, and the Office of the National Security Adviser in preparation for any potential mass deportation of Nigeria from the United States. He added that the Commission has not received any information regarding the processing of Nigeria in the U.S. for the deportation. Earlier, Sahara Reporters reported that nearly 3,690 Nigerians in the United States are facing deportations as the Trump administration ramps up its crackdown on illegal immigrants. According to fresh data released by U.S. Immigration and Customs Enforcement, a document compiled by ICE's Enforcement and Removal Operations revealed that as of November 24, 2024, a total of 1,445.4549 non-citizens are on ICE's non-detained docket with final removal orders. Among them, 3,690 are Nigerians, while an additional 1,001,454 Nigerians are currently in ICE detention and awaiting deportation. So eléyìí fi yé wa pé Nàìjíríà láwọn ti ṣetán láti gba àwọn tí wọ́n bá deport. Mo sọ lánàá, màá tó sọ lénìí. Mr President, Yorùbá bọ̀, wọ́n ní ìtàn ò ní gbàgbé ọba tó jẹ tìlú fẹ́, ìtàn náà ò ní gbàgbé ọba tó jẹ tìlú dahoro. Kò sí reason fún ọmọ Nàìjíríà láti lọ máa seek asylum anywhere. Kò sí reason fún ọmọ Nàìjíríà láti máa wá greener pastures kiri àwọn other countries. Why? Because we have more than enough. There are resources abandoned in this country. In abundance ni resources wà, but unfortunately the resources are not circulated but are being stolen by some people. Àwọn kan ni wọ́n monopolize resources yẹn, wọ́n sọra wọn di Marxist. Mo rántí pé ńgbà tá a ṣe political pol 101 ní first year mi ní university, wọ́n jẹ́ ká mọ̀ Abraham Maslow, ó sọ ń pa àwọn Marxist. Àwọn ni wọ́n máa ń fẹ́ control economy, and they are always minute in number but very powerful. Wọn dẹ̀ kí ń gbà kí ẹlòmíì wọnú elite yẹn. Àwọn tó jẹ́ elite ìlú ni àwọn náà máa dominate ẹ̀, tó jẹ́ pé wọn ò fẹ́ okọ̀ nǹkan bá sọ làṣẹ. Wọ́n dẹ̀ máa ń ní access sí resources ìlú. Tó wá dáa bí ìlú ìṣe lọ yìí, ẹ clamp down àwọn tí wọ́n jẹ́ corrupt leaders tí wọ́n wà nílùú tẹ́ ẹ fún nípò, àwọn past àti present. Ẹ bá wa gba owó wọn lọ́wọ́ wọn kí wọ́n establish ẹ̀, kán fi establish sí Nàìjíríà. Tíṣẹ́ in abundance bá wà. There was a year that I went to Dubai. Níbi ilé tí mo gbé sí Burj Khalifa, mo kà níjọ́ yẹn, mo dẹ̀ ka 3,580 kìíní kan factories and companies, 3,000 plus láàrin ibi tí mò ń gbé ní Sharjah sí Burj Khalifa. Gbogbo ojú rí 2 kilometres or 3 kilometres, kò tó ẹ̀ tó 2 kilometres, àti nǹkan 5,000 plus ilé-iṣẹ́. Wọ́n tún ń bẹ̀bẹ̀ ni, wọ́n tún ń bẹ̀bẹ̀ establish sílùú yẹn ni. Àwa lọ ń bẹ foreign investors ni. Àwọn foreign investors ń bẹ̀bẹ̀ because they got everything right there. Security wọn perfect ni. Àwọn Nàìjíríà tí wọ́n mọ̀, tí wọ́n lọ rob ní Dubai, tó lọ fọ́ lẹ̀kùn mọ́tò, bọ́n ṣe ń wò wọ́n lè wọ́n dẹ̀ mọ̀ kán wà wọn. Wọ́n ti jẹ́ kán ṣe tán successfully, kán tó wọ́n tó gbá gbogbo wọn mú, wọ́n jù wọ́n padà ní. Bó o mú pin ní Dubai, àṣírí á tú immediately. Wọ́n máa play gbogbo clip ẹ fún ẹni. Kí ló dé tí Nàìjíríà ò lè ṣe irú security yẹn?
And kò sí pọ́fíṣẹ́ kan ẹ̀ ó jí owó kó ńgbà tẹ́nìkan ṣó Nàìjíríà bá ní access sí billions of naira, billions, individual kan. In fact, as a matter of fact, billions ò táwọn kan ná mọ́ sí, trillion ni wọ́n ń jí gbé. Kò sí reason tí budget wa fi máa máa wọ trillion tẹ́lẹ̀ náà. We do our budget bí 85, 80 kìíní kan yẹn, in millions ní budget wa. Ó yá, ó di billions, níṣẹ́ ó ti di trillion. Bóyá tetron ló máa máa padà lọ́gbò báyà, I don't know. Nígbà tí individual bá lè jí trillion gbé, so what else? Tó dẹ̀ ṣe gbé ọmọ Tinubu, ọmọ Buhari, ọmọ àbúrò Buhari tó dé ẹjọ́ kóòtù bo náà gbé lọ, ọgbà ẹ̀wọ̀n bo ló wà? Lẹ́yìn Emefiele, èmi ò tún gbọ́ pọ̀fíṣà kan tún wà lẹ́niwẹ̀ àwọn. That is the kind of corruption tá à ń sọ Nàìjíríà. That's the level of corruption tó wà bí. Kò sí tó fìyà jẹ wá, Ọlọ́run, corruption ni. Ẹ̀rọ ọmọ Nàìjíríà kan sá kiri. Even the so-called insecurity, corruption ló fà á, because ó yẹ kó ti kọ́ insurgency ẹ̀ látijọ́ yìí, but because àwọn tó wà ń di ẹ̀, they are corrupt. Tí corruption bá ti rule, corruption kò sọ ọgbọ́n ẹ̀ ní corruption máa ó máa pro max ni. Òun ló ń fà, ló ń ba Nàìjíríà jẹ́. Làwọn ọmọ Nàìjíríà fi sáré kiri kíru Ghana máa kó máa control wa. In fact, we call ourselves giant of Africa. Ah, yàtọ̀ sí ant of Africa now. Ẹ sọ country náà tó wó wá dáa ju owó ẹ̀ lọ́mọ́. Benin tí lé owó wa bá Togo, àwọn Togolese ló bá wa ṣe rọ́bà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn brothers mi tó gbingi rọ́bà, Togolese là ń lò ní farm. Gbogbo wọn ti sá lọ lú wọn, ìgbà tó owó wọn ti dájú owó wa lọ. Benin Republic, owó wọn ti dájú owó wa lọ. Benin tá mú 50,000 lọ lánàá, tó jẹ́ pé mo tún gba ṣéǹjì rẹpẹtẹ bọ̀. Spike shoe tí mo lọ rà, in fact báàgì kún. Mo tún ra guinea bale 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 ọ̀pá 10 nínú 55,000. Mo dẹ̀ ní 55,000, 5,000 tí mo sọ, it was bóyá 2000, bóyá 98, 98 ni mo mú 5,000 mo mú lọ. Spike shoe tí mo rà kì í ṣe one dozen. Tọpá, ọjà Tọpá ni mo lọ lọ́dún yẹn. Mo ra gíní bọ̀, kò sí tí mi rà tán. Mo tún bá ṣe ń jìbọ̀ ní nínú 5,000. Mo wọ mọ́tò nú ẹ̀ o. But lónìí, 100,000 Nàìjíríà bóyá ni ò jẹ́ bí 50,000 ní Benin. Kí ló dé? Where do we get it wrong? Kò sí nǹkan tó fà á. Devaluation ti gbọ́wọ́ wa torí àjẹbánu. Nigeria government, this should be a challenge to you. Government kan dé, ní kí gbogbo àwọn èèyàn kó lu àwọn, ó tiẹ̀ tó ń ṣakọ. Tó bá jẹ́ pé àwọn ò jà fún lu àwọn ńkọ́? Tó bá jẹ́ pé àwọn náà gba corruption láàyè? Yes, now it's correct. Alára ló ń gbáraga. Ẹ jẹ́ káà náà padà sílùú wa, ká wá get it right. Tell Fulani to leave our territory. Tell them wọ́n pẹ̀lú ẹni bà Nàìjíríà jẹ́ fún wa. They should leave. They are not part of us. Bàtà àwọn kékeré àgbọ̀ Fúlàní nínú ethnic groups ní Nàìjíríà ní wọ́n sọ wọ́n pé Igbo, Yorùbá, Haúsá, mẹ́ta yẹn náà là ń gbọ́. Are Fulani Hausas? No. Lọ́ndà Igbo, oríṣiríṣi ló kó sínú. Lọ́ndà Yorùbá, oríṣiríṣi ló kó sínú. Lọ́ndà Haúsá, oríṣiríṣi ló kó sínú. Kanuri, Kàjé, nǹkan kan, under Haúsá náà categorize wọn mọ́. Kò sí Fúlàní inú ẹ̀. Wá kan máa dé tán, máa ba gbogbo ọrọ̀ ajé wa jẹ́ mọ́ wa lọ́wọ́, tá a dẹ̀ ń wò wọ́n. Ẹ wá nǹkan ṣe kí ṣe. It's not enough láti gba àwọn ẹni ẹ lálejò ẹ, we are ready to accept them. Àìtijú ni o. Bójú bá ti wà, why are they deporting them at all? Why are they even going to another country to search for greener pastures at all? Why? Ẹ lọ gba àwọn doctors wa, wọ́n ti sá lọ tán. Gbogbo àwọn nurses, wọ́n ti sá lọ tán. Gbogbo àwọn tó yẹ kán administrate oògùn ní pharmacy, gbogbo wọn ti sá lọ tán. Gbogbo àwọn tó yẹ kán manufacture oògùn. Believe you me, nǹkan tí Donald Trump sọ, 90% ẹ̀ ló correct.
Wọ́n láwọn ò gbọ́kànlé World Health Organization, àwọn ò dúró ti intervention wọn. Why are you waiting for their intervention? Are you telling me you don't have any resources in your country? We have more than enough. Illegal miners la ní rẹpẹtẹ tó encourage. Olówó kan ṣe tóun ni wọ́n bá wọn mine àwọn nǹkan tá a ní Nàìjíríà illegally ni wọ́n bá wọn mine ẹ̀. The profit is not coming to Nigeria purse. Ìwọ̀nba tó dẹ̀ wá sí Nigeria purse, ọ̀tún àwọn náà ni wọ́n dìbò mọ́ra wọn lọ́wọ́. Nígbà bá lọ China lọ yáwó, tẹ́ ẹ gbé dé tán, tẹ́ ẹ tún pín mọ́ra yín lọ́wọ́, tẹ́ ẹ tún dá padà. Àyáwó China gbé lọ Amẹ́ríkà, gbé lọ Switzerland lọ tọ́jú owó tá a yá. Kò ní yà wá lẹ́nu pé Buhari ti fowó, ó ti fi epo wa, ó ti fi yáwó. Ẹ Buhari ti fi epo wa yáwó. Ọ̀nà káwọn èèyàn má sàkó ọ̀nù. Nigeria is now ungovernable. It's unlivable for the citizen. Àti ẹ̀dúpẹ́, mo gbọ́ lẹ́nu pọ́n ní rice di 50 kìíní kan thousand, rice 7,000 tẹ́lẹ̀. Tó bá lóòótọ́ ló di 50, welcome idea ni. Torí Ọlọ́run, kò sówó, kò sóúnjẹ, ìyá méjì jókòó gbẹ papọ̀. Káti ẹ̀ lówó wà tó jẹ́ inflation ni, owó wà ṣùgbọ́n kò sí product láti fi rà, àbí oscars àṣìgbọ́n yẹn kò tiẹ̀ wá sí, kò sówó, kò sí oúnjẹ ọ̀hún pàápàá. Ẹ̀yin ìjọba, ẹ bá wá nǹkan ṣe sí o, látòrí state, látòrí federal lórí state. Ìtìjú ló yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí jẹ́, ṣùgbọ́n sólóṣèlú ní tìjú ni? Kò sí tìjú fọlọ́ṣèlú. Tó ṣẹlẹ̀ yìí ò ní láti ṣẹlẹ̀. Ọmọ UK mélòó lẹ gbọ́ pé wọ́n deport láti Italy? Ẹni mélòó láti Italy lẹ gbọ́ pé wọ́n deport? Àwọn Mexico ló bí àwọn ìlú tí àwọn náà tó jẹ́ corruption ti bà ayé wọn jẹ́ bíi tiwa náà lè máa gbọ́ pọ́n deport. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe, ẹ bá wa ṣe kó dáa. I believe Nigerians deserve the best. In fact, tó bá yẹ pé bá a ṣe ní gbogbo ètò, bá a ṣe lówó tó ta lọ́rọ̀ tó ní Nàìjíríà, lọ́lọ́run ṣe yan àwọn olórí tó lè bá wa manage resources wa, by now irú ayé tó ń jẹ ní Saudi làbá máa jẹ bí, irú ayé tó ń jẹ ní Dubai làbá máa jẹ bí, irú ayé tó ń jẹ ní Qatar làwa citizen ò bá máa jẹ bí, irú ayé tí citizen Amẹ́ríkà ń jẹ làwa náà bá máa jẹ bí. Gbogbo àwọn ìlú tí mò ń sọ yìí, kí náà fi dáa jù wá lọ? Kí náà ní tá à ní? The only thing tán ní táwọn ò ní, ó ní good leaders, leaders that are ready to serve the country. Àwọn ní, àwọn ò ní, because our leaders supposed to be our managers tó máa manage resources wa. Àwọn eléyìí mismanage ẹ̀, wọ́n manage kankan, manage ẹ̀ sápò ara wọn ni. They are siphoning everything to their pocket. Ní ayé olóṣèlú náà láti gbọ́ pé jòkó owó mi. I could you imagine that phrase? Ejò kó owó mi, ṣé verb la máa pè? Ṣó dáa bẹ́ẹ̀? Statement yẹn kò ṣeé gbọ́ òórùn létí. Ejò kówó mi, wọ́n dẹ̀ wá lọ́wọ́ àbọ̀, wọ́n ní pẹ́ ní ẹ̀ bẹ́sù owó ni. Ó lọ́mọ mẹ́ta lamẹ́ríkà tó ń sponsor, civil servant. Ejò wá kówó mi mọ́ lọ́wọ́. Nítorí kálukú bá wà kó tún ṣe o. Ìtìjú ló jẹ́ láti máa gbọ́ pé ọmọ Nàìjíríà wà náà tó ń deport. Oh, I'm too sure lẹ́nu àwọn ọmọ Burkina Faso tó bá wà náà tó ń di àwọn bá tán tẹ̀ máa fúnra ara wọn bọ̀ lé. They are getting it right there. Ẹ lọ́wọ́ Ibrahim Traore, ẹ wo tún tó ń pa ń bẹ̀. Even they will be proud to go back to their country. There is security, there is good health facilities, there is water, there is everything there now in Burkina Faso. Ìjà wo ló gbàjọba náà? But because he's ready to serve the country. Ẹ lọ́wọ́ Burkina Faso, ẹ bó ṣe rí. I will not be surprised tomorrow tí Burkina Faso bá nà South Africa pa in terms of facilities, in terms of infrastructural facilities tó bá wà ń bẹ̀. Tó bá di ọ̀la kan láìpẹ́ yìí tí Burkina Faso bá da America, I will not be surprised, because eré tí Traore, eré tó ń sá nìyẹn. Gbogbo táwọn rí lamẹ́ríkà, àwọn náà fẹ́ transform ẹ̀ síbí.
Kò ráyè tarẹ̀ sẹ́ni tó ń wọ ẹ bá rí jọ míì, ó lè dá mọ́ tàǹkì ló máa bọ́ lẹ́nu ẹ̀. A whole president, ó lè dá mọ́ tàǹkì ló máa gbé dé kò rán yànṣẹ́ náà bí military president. Wọ́n military president a mọ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń bàlújẹ́ ni. Eléyìí ready full láti tó lù yẹn ṣe. Tó wá dáa, àwọn tá à ń fojú commonize lánàá, àwọn ọmọ ọmọ wa lánàá, tẹ ṣàbúrò wa, àwọn ọmọ ọmọ wa, torí wọn ò ní anything láti measure standard wa lánàá. France ti báyé wọn jẹ́ jìnnà gan o. They are now picking the remnants. Wọ́n ti ń ṣa gbogbo remnant ẹ̀, wọ́n ti ń dè pọ̀ padà. Ìlú yẹn máa dodindi láìpẹ́ yìí because they have very good leaders. Mo ṣàdúrà o, mo ṣe ládùúrà o, kí ìlú yìí náà dàbẹ́ o. Ìtìjú ńlá ló yẹ kó jẹ́ fún wa. Ìfà ó yẹ káwọn ọmọ Nàìjíríà kan máa fakọ bọ̀ lẹ́nu pé kí ló wà lamẹ́ríkà yín, ẹ̀dìlú yín mú. Bákan sí mọ̀ pé táwọn ń gbádùn lọ́la àwọn bó àbá ń bí. Wọ́n mọ táwọn citizen wọ́n rí lọ́hùn. Tẹ́ ẹ bá lọ school lọ́hùn, ó níye tí citizen ìlú wọn máa san, times 10 irú ẹ̀ ní immigrant máa san. Kì í ṣe pọ́n sọ fún mi, mo fojú ara mi rí ní Dubai táwọn citizen wọn ń gba owó, ó ní salary tó ń gbà. Tó bá wá wù ẹ́ kó o ṣiṣẹ́, tó bá wù ẹ́ kó o ṣiṣẹ́. Àwọn car assemblage kan wà tán kọ́, ẹ máa rí ó round, ó round, ó round báyìí. Car ni wọ́n gbé sí round. As a newly recruited civil servant, wàá lọ sí TB tó súnmọ́ ẹ, wọ́n á ti fún ẹ níwèé. Irú mọ́tò tó bá wù ẹ́ ló máa gbé. Láti ìbẹ̀rẹ̀ day one tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó dìgbà tó bá fẹ́ retire kan tó yọ owó yẹn tán. Èlò náà wá ń yọ. And the funnest part tún ni pé tó bá lo mọ́tò yẹn fún some years or sometimes, tó bá rí i pé ó ti wà obsolete, mi like model yìí mọ́, mo fẹ́ change ẹ̀, wàá tún gbé lọ, wọ́n á tún gbà, wọ́n á tà síbí. Inú àwa náà máa dùn, inú àwa náà máa dùn para mọ́tò ẹ̀, wọ́n bá mi wẹ̀ alùpùpù òyìnbó, wọ́n á tà tó kú bọ̀ síbí. Ọmọ wọn á tún gbé tuntun tí á nylon ibi sanwó ti bí díẹ̀ náà ló bá máa continue lọ. Ẹ lè rí ọmọ Dubai póun àtìyàwó ẹ̀ fi ẹsẹ̀ rìn láàrin títì lágbẹ́tẹ̀ ẹ̀tẹ̀ ti rí àwọn citizen. Mo sọ o, kí n sọ pé àwọn àtọ̀hún rìn wá o, àràbó gangan. Tẹ bá rí aṣọ wọn, ẹ ti mọ̀ pé fún forget, àràbó lélẹ̀, a máa dázù báyìí. Lọ́jọ́ wo wọ́n sì wá tọrọ owó Nàìjíríà o. First ten Ọbásanjọ́, wọ́n sì tọrọ owó, wọ́n sì tọrọ owó Nàìjíríà bíi 70s. Ọbásanjọ́ pa wọ́n tàn, ṣé inú yẹ̀pẹ̀ la fẹ́ ya yín lówó sí? Lẹ́nìí nǹkan, everybody wants to go to Dubai. Ó ti di tourist center. Wọ́n wo kí làwọn ní, wọ́n dẹ̀ lò láti fi wọ́n exploit ẹ̀, wọ́n develop ẹ̀, wọ́n sọ bẹ̀ di teen America. Nísìnyí, tẹ́lẹ̀ France làwọn èèyàn máa fẹ́ lọ sí Paris and die. Lẹ́nìí Dubai náà ń lọ. Àwọn adẹni tó fi Nàìjíríà ṣakọ lẹ́nìí, ọpẹ́lọpẹ́ Tinubu tó lọ ń bá wa bẹ̀ wọ́n. Wọ́n ti ban Nigerians tẹ́lẹ̀. Ìfẹ́ Emirates ò fly láti Nàìjíríà mọ́ tẹ́lẹ̀. Look at it now. We need to get it right, and that is why tó fi jẹ́ pé Yorùbá sọ pé a fẹ́ lọ. Tá a bá lọ, I am too sure, too too sure. In fact, I am 2 billion sure that lẹ́yìn tó bá fún wa Yorùbá nation, give us 5 years, wọ́n máa wo Yorùbá ni. Wọ́n kú ti wò wá rí bẹ́ẹ̀. Ohun tá a ti ṣe rí ni, ohun tá a ti ṣe rí ni. Ask Awólọ́wọ̀ and co. Ẹ wo tútàn pa láyé ìgbà tiwọn. A tún yá Nàìjíríà lówó bí tá a lówó dé, a dẹ̀ la Nàìjíríà lójú because àlà introduce different facilities sí wọn. Ìran Nàìjíríà kan ò wo tẹlifíṣàn rí, ìran Yorùbá ló gbé jáde wá. I am proud to say that, but where are the efficacy? We don't enjoy them anymore. It belongs to Nigeria now. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ̀yin ìjọba, it's a challenge on every one of you. Fúnjọba àwa Yorùbá, it's a challenge on us láti build this territory wa, láti secure territory wa, láti rí i pé alẹ́ Fúlàní kàbàkàbà kí wọ́n kó burúkú kò lù wá. Wọ́n ń ṣe ara wa.
Wọ́n yé pa àwọn obìnrin wa, kán yé já àwọn ọkùnrin wa gbé mọ́. Mo believe pé with this I've been able to convince us. Mo tẹ̀ fẹ́ pé olóyè Ìgbòho tẹ́lẹ̀ o, mo dẹ̀ ti gbàgbé bóyá pé wọ́n lọ́la. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dá sí ọ̀rọ̀ Christiana Abiodun Ṣùbọ́mi. Christiana Abiodun Ṣùbọ́mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá mi dá sọ̀rọ̀ ẹ̀. Ọmọ náà lágbára Ọlọ́run á bá lọ́ra ẹ̀mí ẹ̀, kò ní kú pẹ̀lú ògo Ọlọ́run láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́.